Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi, a kú ìsinmi òní yìí. A ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsinmi láyé, àmín àṣẹ. Ọ̀rọ̀ Olúwo, Olúwo of Ìwó, ọ̀rọ̀ ẹ̀, ó ti escalate gidi gan ní gbogbo internet nípa pé kábíyèsí àti Oníwò wọ́n ń gbọ́n mi sí omi ò tó, wọ́n gbọ́n mi sí, ó ti pẹ́ ìjà wọn. Kábíyèsí kan dákẹ́ ni. Ó fi ti, kì í ṣe pé dídàgbà tọ́jú orí, àjùlọ pé oríṣìíríṣìí, ọgbọ́n dẹ̀ pé oríṣìíríṣìí. Ṣé rí wisdom tí Ọlọ́run fún wa yìí? Ó ní bólúkálukú ṣe ń lo, ń utilize tiẹ̀. Ẹlòmíì á utilize tiẹ̀ láti ṣe rere àti láti di ẹni ìbùkún àti láti tẹ̀síwájú nínú ohun gbogbo tọ́lọ́run fi sí ìkáwọ́ ẹ̀ láti máa ṣe àṣàrò láàárọ̀ àti lọ́sàn-án àti lálẹ́. Ṣé rí tí tó fún Ọ̀jájá? Ó fún ní wisdom púpọ̀ púpọ̀. Ó fún ní, in fact, bẹ́ẹ̀ náà ló dẹ̀ ní ẹ̀mí tútù, ẹ̀mí inú dídùn, ẹ̀mí tó yè kooro, ẹ̀mí tó ń jẹ́ ẹ̀mí ìgbàgbọ́ nínú Jésù Kristi. Ó kàn jẹ́ pé it's unfortunate pé, but Bíbélì tún sọ fún wa, ó ní ẹ̀mí tìkálára rẹ̀ ló ń sọ fún wa pé ọmọ Ọlọ́run là ń ṣe. Gẹ́gẹ́ bí traditional man, lóòótọ́ kò sí nǹkan tí ò sí ní ìkáwọ́ ẹ̀ gẹ́gẹ́ bí kábíyèsí nílùú. Táwọn Christian bá ń ṣe, òun náà bá wọn ṣe. A fi tinútinú dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé inú ẹ̀ mọ́, inú ẹ̀ mọ́. But bó jẹ́ Muslim náà ló ń ṣe, ó tún máa bá wọn ṣe tọkàntọkàn, tinú dídùn. Bó jẹ́ tẹ àwọn oníṣẹ́, àwọn tí àbáláyé náà, gbogbo ẹ̀ náà ló ń ṣe. Gbogbo ẹ̀ náà ló ń ṣe. Ṣùgbọ́n kí ni mo fẹ́ fàyọ ní pé ẹ jẹ́ ká máa ṣe, ká máa hùwà bíi pé léni, léni, léni ni Ọlọ́run máa dé bá olúkálùkù lórí ilẹ̀ alààyè, torí òun ló dá wa, òun ló mọ̀ wá, òun ló mọ ìgbà àti àkókò tí ìṣerere lè dé bá ọmọ ẹ̀dá. Ṣùgbọ́n àdúrà tá ń gbà ni pé kí ìṣerere kó máa pọ̀ sí nínú ayé wa. Ká dẹ̀ máa tẹ̀síwájú nínú ìṣerere, ká máa tẹ̀síwájú nínú ẹ̀mí Ọlọ́run. Ká má gba èṣù àti àwọn ọmọ ogun ẹ̀ láàyè nínú ọkàn wa. Àmín. Ọlọ́run á rán wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ṣé rí Olúwo? A mọ nǹkan tó fẹ́ gbà ó nínú ìjọ̀gbọ̀n, nínú àwọn ìwà ipá, ìwà tí ò bá ti ọmọ Ọlọ́run. Ó ṣe tán, Ọlọ́run nìkan ló yẹ. Ó gbójú gbéyà, kò rí nǹkan tó fẹ́ fi bá kábíyèsí Ọ̀jájá jẹ́ mọ́. Ó ló bá ìyàwó òun ṣàṣepọ̀. Ìyàwó òun bímọ fún kábíyèsí. Ìyàwó mi ṣe, ìyàwó òun ṣe gbá, ìyàwó òun ṣàwọ̀. Láti ẹjọ́ ó ṣe wá jẹ́sìn ni ló ṣẹ̀ṣẹ̀ wá ń sọ ìsọkúsọ, torí mo pè pé ìsọkúsọ ni. Bẹ́ẹ̀ ni, tó bá tiẹ̀ jẹ́ pé òun àti kábíyèsí nìkan náà tí ẹ ní, wọ́n ní misunderstanding. Èwo dẹ̀ ni kó wá mú ti ìyàwó ẹyinjú kábíyèsí, ẹni bí ọkàn kábíyèsí. Ìyẹn Naomi. Ó wò sùn pé kí ló fẹ́ fi ṣe, ó fẹ́ fi punish kábíyèsí o. Ló bá ní Naomi lòun fẹ́ lọ ta sí. Kò dẹ̀ mọ̀ pé ibi tí ó fojú sí ọ̀nà ò gba bẹ̀. Kó ní ìwọ máa sọ wípé òun, wọ́n ló lọ kọ propose letter, bí proposal letter fún Naomi pé òun àti ẹ̀ kan jọ máa wọlé, kan máa jáde. Wọ́n ló wá tún, wọ́n ní kò tún dúró fún ìyẹn o. Ó tún wá gbé brand new ọ̀ṣàràkà bí jíìpù tí ẹni tó rà rí nínú kíní, nínú internet, níbi tó ti ń jóná, Jeep yẹn tí ń jóná. Lọ́ bá ní kábíyèsí ló sọ iná sí. Thank God pé gbogbo nǹkan tí Naomi bá ń ṣe, ó máa ń wà transparency fún kábíyèsí. Gbogbo nǹkan, kò sí àṣírí kankan tí Naomi fi pamọ́ fún kábíyèsí rí. Bẹ́ẹ̀ ni, torí wòlíì Ọlọ́run ni. Ẹni tó dẹ̀ ń bá Ọlọ́run ṣe iṣẹ́, tó dẹ̀ jẹ́ ọmọ Ọlọ́run ní tòótọ́, tó fẹ́ kí Ọlọ́run kó túbọ̀ máa manifest nínú ayé ẹ̀, kí ó máa ṣiṣẹ́ Ọlọ́run, kí Ọlọ́run kó dẹ̀ máa, kó máa gbà á nígbà ẹ̀ẹ̀rùn àti nígbà òjò, ní gbogbo ìgbà, kó ń tọwọ́ bẹ̀ṣẹ̀. Ó fẹ́ kí àárín òun àti Ọlọ́run kó túbọ̀ máa gún, kó túbọ̀ máa ṣe, kó máa gún régé. Tó bá jẹ́ pé Naomi ti tọwọ́ bẹ̀ṣẹ̀ ni, gbogbo ogun ńlá ńlá tó Ọlọ́run gbé fò dá, kò ní máa rí bẹ́ẹ̀. Wọ́n máa ní, ìgbà tó òun gan tọwọ́ bẹ̀ṣẹ̀. Ó dàbí pastor wa kan, wòlíì prophet náà ni. A ní ẹ jọ̀ọ́, gbogbo àdúrà tó ń gbà fún yín, ó ṣẹ ò, torí òun ọmọ Ọlọ́run tó ń sìn. Ọlọ́run, pé gbogbo àdúrà tá ń gbà pé à ń save ẹ̀, à ń save ẹ̀ ni. Pé ìjọ tá bá máa kó èrè ẹ̀, ó máa dàbí pé bóyá ń ṣe ni a bá Ọlọ́run gbé nínú yàrá kan náà, pé à ń rí Ọlọ́run lójúkorojú. Torí ẹ, Ọlọ́run wa, adákẹ́jà ni. Wọ́n ní ògbéni níjà kẹ́rù ó bo níjà. Ọlọ́run wa, miracle ni. Wọ́n ní mystery ni. Kò sí ẹni tó lè wádìí ẹ̀ tó máa rí. Bẹ́ẹ̀ ni. Àfi àwọn ọmọ Ọlọ́run tòótọ́. Àwọn ọmọ Ọlọ́run tòótọ́ ló ń sọ wípé gbogbo agbára láyé àti lọ́run ló fi fún Jésù Kristi. Níye àwọn tó bá gbàgbọ́, àwọn yẹn, àwọn náà yè. Ó tún tẹ̀síwájú pé àṣírí Ọlọ́run ó ń bẹ pẹ̀lú àwọn èèyàn tiẹ̀. So àwọn tó bá súnmọ́ Ọlọ́run pẹ́kípẹ́kí, òun ló máa mọ àṣírí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dẹ̀ máa fi àṣírí yẹn máa hàn, máa hàn díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní ọ̀nà Ọlọ́run ẹnìkan kò mọ̀, àfi òun nìkan náà ló mọ̀. Àfi ẹni tó bá ṣe oore fún, tó dẹ̀ ṣí ní ojú, ṣí ní ojú inú, òun nìkan ni òun ló lè kógo já. Ó ti, ìbùkún ni fún àwọn èèyàn náà, ẹni tó bá ti mọ Ọlọ́run. Tọ́lọ́run dẹ̀ ń ṣíjú àánú wò, tó ń save ẹ̀ ní gbogbo ìgbà. Alábùkún fún ni onítọ̀hún. Lọ́rọ̀ tí mò ń sọ, ẹ má sọ pé ọ̀rọ̀ mi gùn àbí ọ̀rọ̀ mi pọ̀. Bẹ́ẹ̀ ni. Torí Naomi bó ṣe wà yẹn, pé ká má, pé kò lè dẹ́ṣẹ̀. Kì í ṣe pé kò sí ẹni tó lè dé, tí ò ní dẹ́ṣẹ̀. But tó bá tètè ṣèṣì dẹ́ṣẹ̀, ní Bíbélì sọ wípé ẹ̀mí mímọ́ òun ló máa máa rántí ohun gbogbo fún wa. Tá bá dẹ́ṣẹ̀, a ti sọ sí wa ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn pé nǹkan tó ṣe yìí, ṣé o mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni? Kí ló yẹ ká ṣe? Immediately ká yá tètè kúnlẹ̀. Ká bẹ̀rẹ̀ sí ní tọrọ ìdáríjì pé kí Ọlọ́run gbà mí, ṣàánú fún mi. Mi ò mọ̀ pé mo ṣèṣì dẹ́ṣẹ̀, kó dáríjì mi. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ló bá tán, that is our God, our faithful God. Ọlọ́run, ilé tí gbóhùn gbáròyé ni. Bẹ́ẹ̀ ni. Lọ́ bá ní Olúwo láti lè jẹ́ kí ó dùn kábíyèsí wá lọ ta sí Naomi. Kò mọ̀ pé Naomi kì í ṣe ẹrú ẹ̀ ní Naomi. Ah, wọ́n ní wọ́n á tún gbé mọ́tò pa, ó tún ṣe gbọ́. Wọ́n ní before you know it, kábíyèsí ti sọ iná sínú mọ́tò yẹn. Ó sọ iná sí, ó dẹ̀ jó ráúráú. Ó dẹ̀ send picture bí iná ṣe ń jó. Ó send ẹ̀ fún Olúwo. Òun ò ṣe, àwọn ìyàwó tó ń ṣe aláṣẹdànù, òun ò dẹ̀ ń ṣe ẹni tí, kò dẹ̀ ṣe ẹni tí, ìyàwó òun ò ṣe ẹni tí ojú ò rọ̀ lára. Bí Naomi ṣe yá tètè kọ propose, ó dẹ̀ dá lóhùn. Ó dẹ̀ send message padà pé kí Olúwo kó ṣọ́ ara ṣe gidi gan. Kó mọ àwọn ẹgbẹ́ ẹ o. Kì í ṣe irú òun ló lè ta sí. Àwọn oníranù àwọn obìnrin kan wà níta tó jẹ́ pé ilé ọkọ kan kò dùn mọ́, kò tó wọn. Wọ́n máa kúrò lórí ilé ọkọ kan bọ́ sí kejì, ilé ọkọ kejì bọ́ sí kẹta, ilé ọkọ kẹta bọ́ sí kẹrin. Wọ́n máa ń pè wọ́n pé wọ́n ní ọkọ kan ò kún cupboard.
A máa ń gbọ́ láyé ìgbà yẹn, àṣàkáṣà tó ń ká ńgbà yẹn. So ó ní òun ò ṣe èèyàn bẹ́ẹ̀ o. Pé kí Olúwo kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Tí a bá rí àwọn oníranù tó wà nílé ọkọ tó ń gbèdì fún ẹ, má ta sóhun o. Tí ìwọ àtọkọ òun bá ní misunderstanding, ẹ jẹ́ kó mọ lọ́dọ̀ yín o. Kó má ta sóhun torí òun ò ṣe, kò sí nǹkan tí òun fẹ́ lọ́wọ́ Olúwo, oníwo. Bó níwò ṣe wà yẹn, kò sí nǹkan tó lè fi entice òun. Torí kò sówó tó, owó ọkọ òun kò sí lọ́wọ́ ẹ̀. Irú owó tọkọ òun ní kò ṣẹgbẹ́ ẹ̀. Ọkọ òun máa bá ṣẹ́ gbogbo change pàǹtí ẹ̀. Ó máa ṣẹ́ sí wẹ́wẹ́ àdálẹ̀ láyà láti ṣe ọkọ tó òun ní. Kábíyèsí Ọ̀jájá òun, ẹni bí ọkàn òun, kò sí nǹkan tó lè yà òun àti ẹ̀. Ṣùgbọ́n Olúwo kò ṣọ́ ara ẹ̀ gidi gan. Nǹkan tó tọ́ sí ẹ, òun ni kábíyèsí ṣe fún ẹ. Because ó sì ẹ lè gbé wájú, gbé wájú. Wọ́n ló ṣe ló gbé wá sáàfin. Pé òun propose Naomi. Òun fẹ́ ṣe wọ́n ní kábíyèsí fún un ní petrol àti ìṣáná ló jóná ráúráú tó send ẹ̀ sí Olúwo, oníwo of Ìwó. Bẹ́ẹ̀ ni, torí bọ̀bọ́ yẹn, ó dàbí pé ó ní bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká dé tó kó mọ́ kúlà torí gbogbo ayé, ẹni táyé fẹ́, ayé ti fẹ́. Ẹni táyé dẹ̀ ti kọ̀, ó ti kọ̀ náà ni. So, kọ́lọ́run má jẹ́ káyé kọ̀yìn sí wa. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé gan bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa subscribe. Bí tó bá kù kẹ́ bá fi sí comment section. Ẹ ṣé gan, ìsinmi ológo la ó máa ní títí ayérayé. Àmín àṣẹ. Bye.